Wà ga báyìí o. Yes? I'm coming. Ó lágbára o. Ó ní agbára. Ìmọ̀ tí wàá wọ ìlú báyìí o. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa o. Ìmọ̀ ti wọ ìlú báyìí. Àfi kí Elédùmarè kó ṣàánú wa báyìí o. Àti pariwo títí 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 o. Ti pariwo títí títí títí. Ṣe ni wọ́n sọ pé ẹnu wa rùn. Wọ́n ní ká dákẹ́ o. Mò ń bọ̀, ẹ̀yin èèyàn wa o. Má bínú. A ní pẹ́ púpọ̀. Breaking news tí mo rí, mo kàn ní kí n sáré mú wá. Mo ní láti lọ bá ìyàwó mi nísàlẹ̀ in just few minutes. Ìmọ̀ ti wọ Nàìjíríà, ilẹ̀ Yorùbá. Ìmọ̀ ti wọ ìlú àti kígbe títí títí. Ṣe làwọn èèyàn wá ní ká dákẹ́. Wọ́n ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní everything wà okay. Ìmọ̀ dẹ̀ ti wá wọlé báyìí o. Àmọ́ tá a máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Fi k'Ọlọ́run jọ̀ọ́ kó ṣàánú wa. Àmọ́ tá a fi ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ bólóyè ṣe sọ̀rọ̀ ń bíbá.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngán, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngán bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá Àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́da, ẹ ti ń gbé pẹ̀lú wa, adẹ̀fàyè gbà yín, àbá yín jà, àṣe nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yí ọ̀pọ̀n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn tiẹ̀ yìí, ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀n yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ẹ̀ ń bájà wá. Ẹ̀yin pípò yìí tí ń bá bájà wá, ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi, tẹ́ ẹ̀ jẹ́ wọn lò kó mọ́ yìí o.
Ẹ jẹ́ ń dá Ẹ jẹ́ ń dẹnu dúró ń bẹ̀ yẹn.
Wọ́n tàkẹ́ forí lẹ.
Ah, olóyè, Ọlọ́run nìkan ló lè bá wa kẹ́, Ọlọ́run nìkan ló lè san ẹ́ lẹ́san. Ọ̀rọ̀ tí olóyè ń sọ yẹn, 2021 ni olóyè lọ sí Ìgàngàn. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹkún tuntun ti wọlé wá bá wa lálẹ́ yìí. A ní pẹ́ lórí ẹ̀ torí èmi ń báṣẹ́ lọ kó tó di pé èèyàn kan l'Amẹ́ríkà tètè call attention mi pé ṣé mo ti rí breaking news. Mo ní mo rí. Ah, ẹ jẹ́ ká jọ sáré kà á, mò ń bọ̀. Ní Ondo State, àwọn Fúlàní ti pa ọmọ Yorùbá 20. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ Nàìjíríà, tó bá ti sọ pé 20, ká multiply it by four, ká ṣáà sọ pé bíi 100 ọmọ Yorùbá ti kú nínú Ondo farm settlement. Èmi kọ́ mo sọ o, torí èmi ni ẹ máa sọ pé Kóìkì ń gbógun bọ̀, àtolóyè Ìgbòho àti bàbá Kítóyè, ẹni mi àti wọn lájọ ń gbógun bọ̀. Èmi ò dẹ̀ mọ́rú ogun tí mo fẹ́ gbé wọnú ilẹ̀ Yorùbá torí ọmọ Yorùbá ni mí. So jẹ́ ká jọ sáré kà á. Tẹ́ bá lọ sórí Google, ẹ̀yẹn kọ type in Ondo State, ẹ kọ type in gunmen in Ondo, ṣe rí gbogbo headline. Bí a torí pé mo busy látàárọ̀, kò tẹ̀ jẹ́ kí n mọ tó ń lọ. AIT, gunmen invade community in Ondo State, kill over 20 farmers. Tribune, gunmen kidnap farmers, farm manager in Ondo. Ìyẹn one day go tẹ̀sí nìyẹn. Ondo tension as gunmen abduct farm estate owner manager. Ọ̀tọ̀tẹ̀ tún nìyẹn o. But eléyìí tí a ṣẹ̀ mú jáde lálẹ́ yìí, ẹ rí i pé Channels, mo wàá mọ tó ṣẹlẹ̀ bí àwọn ti pe Channels pé kó take it down ni. Ṣẹ́rí, ó ní page not found, ìyẹn lórí Channels. But tá a bá lọ sí orí Premium Times, ẹ jẹ́ ká jọ sáré kà á. Rẹ́rẹ́ ti rún o, rẹ́rẹ́ ti rún nílẹ̀ Yorùbá o. Èèmọ̀ ti wọlé o, èèmọ̀ ó ti wọlé o. Níta bá máa ṣe kí gbogbo wa ya mọ̀ o. Èmi níta fẹ́ ṣe mi ò mọ̀ mọ́ o. Níta bá máa ṣe kólúkálukú ya tètè ya mọ̀ níta fẹ́ ṣe. Ẹ jẹ́ ká jọ sáré kà ní kíákíá torí yes, tell am coming. Ká jọ sáré kà ní kíákíá kíákíá kíá. Governor Ayédatiwa, ntẹ máa ṣe sí àmọ́ o, ntẹ fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí àmọ́ o, but ẹ bá wa wá solution sí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Gunmen attack four communities in Ondo State, many fear dead. So kò ń sọ̀rọ̀ 20, many fear dead. Ẹ wo date ní March ọjọ́ 10 nínú oṣù kẹta ọdún 2025. Ó ń gbóná yàjóyàjó leléyìí o. Mo mọ̀ bí ẹ̀yin náà ti rí, èmi ṣe rí lálẹ́ yìí ni o. Mo ti busy látàárọ̀ gan. Kọ́lọ́n kó ṣàánú wa jíjẹ múmu. It was reported that scores of people living in the community were killed in the middle of the night attack. Gunmen suspected to be bandits In the early hours of Saturday. Ṣé ń gbọ́ n tó ṣẹlẹ̀ ní Saturday? A ṣẹ̀ ń gbọ́ news yẹn lénìí. Wọ́n ló ṣẹlẹ̀ níjọ́ Saturday, èní Monday, after 48 hours. Bí àwọ̀ níná ládùúgbò yẹn, àbí wọ́n fi suppress news yẹn, àmọ́ tó ṣẹlẹ̀ bọ́dà ń pàánù ló ṣẹlẹ̀. Òru mọ́jú Sunday ló máa jẹ́ nìyẹn, àbí tó bá jẹ́ pé middle of the night, á jẹ́ pé òru Sunday máàárọ̀ Sunday ló pa wọ́n. Four communities in Akure North Local Government Area of Ondo State, leaving their trail dead bodies. Àdẹ̀rẹ̀ tó jáde tó lọ protest pé nǹkan báyìí ṣẹlẹ̀ lóńdó, ṣe lolúkálukú rọra ń ṣe bí wàá tẹ́ pé everything is okay. All right. Gunmen suspected to be bandits in the early hours of Saturday attacked four communities in Akure North Local Government Area of Ondo State, leaving their trail dead bodies. The affected communities are Aba Alajido, Aba Sunday, Aba Pastor, Ademekun in the Akure North Local Government. It was reported that scores of people living in the communities were killed in the middle of the night attack. Speaking with journalists in Akure, a resident of one of the attack communities, who simply identified himself as Sunday, said that many people were fear killed by the bandits. He said that many residents in the community fled their homes to seek refuge in the bush. Sunday explained that the attack started last week Monday, but a fresh one was launched on Friday midnight without anybody stopping them. They attack our communities on Friday night when everybody was asleep. They opened gunfire on anyone in sight. So many ran into the bush for safety, while some unlucky ones were killed in the villages. On Sunday, security men came around and recovered some of the corpses. Many people are still missing and have still not been accounted for. If they search further, they will still find many more dead bodies in the bush, he said. Confirming the incident, Fumilayo Odunlami, a chief superintendent of police and the police public relations officer, PPRO, in the state, said investigation has started while men of the command were already in the area to restore normalcy. Ah, Ìgbòho òòṣà, Ìgbòho Elédùmarè, ẹja òbí AI ti ṣe sọ tiwọn. Gunmen invade four communities in Ondo, killed over 20 farmers. Mo ń bọ̀. Ah, ìmọ̀ ti wọ̀lú àti wọ wàhálà báyìí o. Hey, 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 Ọlọ́run o, ìmọ̀ ti wọ̀lú o, ìmọ̀ ti wọ ìlú o. Hey, Ọlọ́run ṣàánú àwọn èèyàn wa nílé o. Èní ní ọjọ́ 10 nínú oṣù kẹta 2025. Breaking news tó ṣẹ̀ ń ṣẹlẹ̀, àwọn èèyàn kúkú pé program, àwa máa sọ tiwa bẹ́ẹ̀ pin bí ẹ̀pin, gbogbo alájọ máa jẹ breakfast bí ṣe máa sọ. Gunmen invade four communities in Ondo, killed over 20 farmers. News yẹn ṣẹ̀ jáde, but ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níjọ́ Saturday mọ́jú òru. Suspected gunmen have invaded four communities in Akure North Local Government Area of Ondo State, killing over 20 farmers. The bandits, during the midnight attack, sack Pastor Camp, Sunday Village, Ada Mekun Camp, and the Aba Alajido Camp within Ala Elefosan. According to the source, the yet to be identified gunmen have been attacking different communities and killing farmers unchallenged lately. The source noted that 14 dead bodies were recovered in the last 48 hours, while the search for other missing residents continues. Confirming the attacks, the regent of one of the attacked communities, Adamilekun Village, Princess Adelowo Adekemisola, expressed sadness over the killings of more than 14 farmers last weekend by the gunmen. The regent said that our community have been battling with the bandit invasion without necessary actions from security agency. According to her, the assailant came through the Edo-Ondo boundary to attack them. Spokesman, I'm coming in a minute. Spokesman of the Ondo State Police Command, Funmilayo Odunlami, while reacting to the incident, said police and security agencies are working hard to track down the perpetrators to protect other communities around Akure Local Government Council. Tó ẹ̀yin yan wa, àní rí jù báyìí lọ, yàjóyàjó náà ni. Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo ọmọ Yorùbá o. Fúlàní ò ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Ọ̀lẹ́ dira o. Ire o. Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní ọjọ́ 10 nínú oṣù kẹta ọdún 2025. Thank you so much for listening. Bye for now.